Ìjọba kó ṣàánú mi torí èmi fara mi mọ̀ pé mo ti kọjá ayé mi. Ìyàwó mi bẹ̀rẹ̀ sí í ké, mo mọ̀. But later mo wá sọ wípé nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀. Wọ́n á ṣàlàyé fún bó ṣe ṣẹlẹ̀ pé nǹkan báyìí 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 mo lọ ṣe. Mo wá ké láti alẹ́ lọ́jọ́ ẹ̀, ó ké ó ké ó ké ó ké. Mo wá dọ̀bálẹ̀ fún un. Mo wá bẹ̀rẹ̀ sí sọ pé ọjọ́ tí màá lọ irú kíní yìí kí n kú. So mo lọ mú owó ẹ̀, mo kàn ná, mi ò mọ̀ tí bá sọ pé mo fi owó ẹ̀ gan ra aṣọ, irọ́ ni mò ń pa. Kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò sí àǹfààní bẹ́ẹ̀. Ó péye tí èèyàn bá wà ní ìgboro tó bá rí nǹkan jẹ, kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Aláròye máa wí o.
Bó tilẹ̀ jẹ́ pé géńdé tó sangun dáadáa ni Ọ̀gbẹ́ni Monday Igwe, ẹni ọdún 42 tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ebonyi yìí, akóló àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n ń gbógun ti ìwà ìjínigbé lólú iléeṣẹ́ wọn tó wà ní Eléwéẹran, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn lòun àti akẹgbẹ́ rẹ̀ kan wà báyìí. Ibẹ̀ ni tẹlifíṣàn Aláròye ti fọ̀rọ̀ wá a lẹ́nu wò lórí bí ikọ̀ ajínigbé ẹlẹ́ni méje tó darapọ̀ mọ́ ṣe ń digunjalè, tí wọ́n ń jíìyàn gbé, tí wọ́n sì ń yìnbọn pa àwọn tí wọ́n jí gbé lẹ́yìn tí wọ́n bá gbowó tán lágbègbè Ìjẹ̀bú Igbó nípìnlẹ̀ Ògùn. Monday ṣàlàyé wẹ́lẹ́wẹ́lẹ́ bí gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀, bí wọ́n ṣe pa àwọn tí wọ́n jí gbé, bí àwọn ọlọ́pàá ṣe rí i mú nígbẹ̀yìn àti bó ṣe ń géka àbámọ̀ jẹ báyìí. Ẹ gbọ́ àlàyé tó ṣe.
Orúkọ mi ni Monday Igwe, ọmọ Ebonyi State.
Níbo lẹ́bọ̀nyí?
Effium, 42 years.
So níbo ló ń gbé báyìí?
Ní báyìí Ìjẹ̀bú-Igbó, Ogun State, tí tó ọdún 3 ṣá tí mo gbé ní ìgbà rẹ̀.
Ṣé o lọ síléèwé?
Bẹ́ẹ̀ni, primary school ni. Lẹ́yìn tí mo parí primary school, kò sí anybody tó wá help mi mọ́, and daddy mi ti kú láti kékeré nígbà tí mo kéré, so kò sí any help. Ẹ̀gbọ́n mi gan tó fẹ́ help mi, òun náà kú. So ó ẹnìkan ṣe mú mi wá sí Ìjẹ̀bú-Igbó kí n wá ṣiṣẹ́. So ìgbà tí mo dé Ìjẹ̀bú-Igbó 2009, so mo wá bẹ̀rẹ̀ sí í ṣe iṣẹ́, mo wá tẹ̀lé wọn ṣiṣẹ́ pond. Ìgbà yẹn gan.
Níbo ló ti kọ́?
Ní Ìjẹ̀bú-Igbó náà ni. Ilé ibẹ̀ ẹni tó kọ́ mi ó ti kú, Friday lórúkọ ẹ̀, ó ti kú. So ìgbà tí wọ́n tẹ̀lé wọn gbà yẹn, ₦500 gan ló ń fún mi ní a day job. So bá ṣe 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 títí tèmi náà ti di perfect, tèmi náà ti gba contract. Ẹ rò pé iṣẹ́ dípé dressing wà, ó ní dressing tó yẹ pé ẹ lè parí lọ́jọ́ kan kẹ́ gba 3,000. Ó ní tó yẹ pé ẹ lè gba kẹ́ ṣiṣẹ́ 2,000. So bó ṣe a máa lọ sí Ìbàdàn, Ẹ̀pẹ́ lọ ṣiṣẹ́. So bó ṣe wà ní ẹ tí bá rí iṣẹ́, táwọn tá bá rí iṣẹ́, màá pè wọ́n, a máa jọ ṣe. Owó tó máa wà níbẹ̀ bá yẹ pé 50,000, a máa pè. So èmi náà ti di kìnìún tó yẹ pé everybody, kò sí anybody tí ò mọ̀ mí ní Ìjẹ̀bú-Igbó pé mo ń ṣiṣẹ́ iṣẹ́ pond. So ìgbà tí Ifeanyi, ìgbà tó máa wá ní àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe tí mo regret nísìnyí tí Fẹ́mi yẹn. So ẹ̀yìn àbùsí ní Ifeanyi wá bá wa ibi tá a ti ń ṣe pond. Tó lọ wá sọ wá pé láti 2009 tá a ti ń ṣe pond yìí, àti ṣe nǹkan kan láti 2009 tá a ti ń ṣe pond, pé tó bá yẹ pé a máa kí n tẹ̀ kí a máa ṣe iṣẹ́ olè, ká lọ rob èèyàn nínú ilé.
Báwo ni Ifeanyi ṣe jẹ́ sí wọ?
As kò kọ̀ as community, mo kàn mọ̀ ní community wa ni, kì í ṣe pé a relate. Ní ilé ni mo ṣe mọ Ifeanyi. Ẹ mọ̀ pé ilé ni àbúrò wọn, wọ́n máa wá ilé, máa wá síbẹ̀ tó bá ti wá.
So ipasẹ̀ àbúrò wọn ló bá mọ̀.
Wọ́n máa pe ilé pé ibo ló wà, kóun máa wá bá. Ṣe tó bá ti wá síbẹ̀, tí iṣẹ́ bá ti rẹ̀ wá, a máa jókòó ibì kan, a máa rest. So bó ṣe mú idea ẹ̀, wọ́n máa sọ pé kí ni ẹ mọ̀ pé bíbá ti pẹ́ ń bíbá yìí, kí ni wọ́n wá ṣe irú nǹkan báyìí ibi tó ń gbé kó dáa. Ó sọ pé kò ní mí ní pé kíní kan, pé bọ̀bọ́ tó wà níbẹ̀, pé ọmọ ìyàwó mi, pé Ká lọ rob ẹ̀, bá máa rí fóònù ńláńlá pẹ̀lú laptop. Tá bá ta, at least everybody máa rí bí 100 kìíní.
Ta ni ọmọ yahoo tí wọ́n
Fẹ́mi yẹn, Fẹ́mi.
Ok.
So nǹkan tí a sọ pé ìgbà tí wọ́n bá nulẹ̀ àti bó ṣe kọ́lé yẹn, àwọn àdúgbò yẹn mọ̀ pé bí ta ti ń ṣiṣẹ́ ni. So yé pé ọmọ yahoo, pé yahoo yahoo, bó ṣe kọ́lé ẹ̀ rush rush ni, pé yahoo ni. So ìgbà tí Ifeanyi wa mú idea yẹn wá, tó wá sọ pé ká lọ rob wọn, bá ṣe lọ ni. Bá ṣe lọ nírọ̀lẹ́ ọjọ́ yẹn, kì í ṣe ọjọ́ yẹn, bí one week plus a kọ̀ fún láàyè. So bá ṣe lọ nìyẹn, bí 7 to 8 la lọ. Ìgbà tá dé bẹ́ẹ̀, àwa seven tá jọ lọ.
Ẹ̀yin méje.
Bẹ́ẹ̀ ni. So
Kí lorúkọ ẹ̀yin méjèèjì tẹ́ lọ?
Chukwuma and Ifeanyi.
Ìyẹn tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí ní Chukwuma.
Bẹ́ẹ̀ ni, àti Ifeanyi méjèèjì àti Ibo àti Dọ́kí àti Ikechukwu àti Igwe. That's méje. So ìgbà tá dé bẹ́ẹ̀, èmi wà lẹ́ ẹ̀yìn bókà tí mo jókòó. So Ibo àti Ifeanyi méjèèjì, torí àwọn ló mú ìbọn dání. So àwọn ló wọlé. Mo ṣe rí, mo kàn rí pé wọ́n mú bọ̀bọ́ yẹn jáde. Bó ṣe mú jáde, wọ́n sọ pé à, wọ́n á wí pé kí ló dé tẹ́ mú Ọ̀gbẹ́ni Ifeanyi gan, Ifeanyi gíga yẹn, òun ló mú shovel ní ilé bọ̀bọ́ yẹn wá. Torí àná gan a lọ síbẹ̀ lánàá, ibi tó ti mú Ifeanyi yẹn, a lọ síbẹ̀ lánàá. So bó ṣe mú ọmọ ẹ jáde ni bá ṣe tẹ̀lé inú igbó lọ sí Jàgbára. Ìgbà tá dé bẹ̀, inú ibi kan la ti ṣe fídíò ni wọ́n béèrè lọ́wọ́ bọ̀bọ́ yẹn pé ṣé ẹ ní cash lọ́wọ́ ni. Bọ̀bọ́ yẹn sọ pé òun ò ní cash lọ́wọ́, pé owó tó wà lórí account wọn pé 300,000. Wọ́n á bẹ̀rẹ̀ sí rí kí kówó ẹ wọlé, bóyá network owó ò wọlé. A ṣe anything fún. Wọ́n kàn mú ní ṣòkòtò ni. Wọ́n ò sọ lọ́wọ́, wọ́n kàn mú ṣòkòtò báyìí ni. Ẹ mọ̀ pé alẹ́ ni kò lè ṣe anything. Ah, ó bá ti tó bí 9 o'clock. So ìgbà tá dé bẹ̀, a kàn ṣe pé kó jókòó. Ìgbà tó jókòó, wọ́n á bẹ̀rẹ̀ sí í béèrè question pé ṣé òun ló kọ́lé? Tó sọ pé kì í ṣe òun ló kọ́lé. So wọ́n á sọ pé ta ló kọ́lé? So ìgbà tó yá, ìgbà tí wọ́n pé ìyàwó wọn send fídíò Ibuchukwu. Ìgbà tí Ibuchukwu wá send fídíò fún family wọn, ni ìyàwó ẹ̀ sọ pé òun lọ di pé ká fi ọkọ òun lọ, pé òun ló kọ́lé, pé ká wà tó bá di ijọ́ kejì òun máa send owó. So ní Ifeanyi gíga ta lọ bá lánàá yẹn, bó ṣe para pé òun ò like bá ṣe ń ṣe, òun máa ṣe kíní sí, bó ṣe mú ìbọn ni tó sọ pé tó bá sọ̀rọ̀ ń ṣe òun máa pa ni. Àwọn èmi àti eléyìí torí a lọ síbẹ̀ lánàá, kò sọ pé kíní kan ní DSS ibi tó wà, ibi la lọ lánàá. Wọ́n ti rí mú, a lọ síbẹ̀ lánàá. Òun ní ìkejì.
Ok, òun ní ìkejì.
Bẹ́ẹ̀ ni.
Ìkejì olórí.
Bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ tí a lè lọ síbẹ̀ lánàá ní DSS, ibẹ̀ ló wà.
Number 2.
Bí èmi àti ọ̀rẹ́ mi sọ pé ẹ má pa o, ẹ má pa o. Bó ṣe mú bọ̀bọ́ yẹn Fẹ́mi, bó ṣe mú lọ ní igbó náà, ibi bẹ́ẹ̀, bó ṣe pa ni. Nǹkan tí mo gbọ́, mo kàn gbọ́ gbọ́ ìbọn ni. So ìgbà tí èmi àti Ifeanyi yẹn náà, Number 2 yẹn, òun ló yìnbọn fún.
Ta ló yìnbọn fún un? Two yẹn.
So ìgbà tí mo gbọ́ ìbọn ẹ̀, wọ́n á sọ fún ọ̀rẹ́ mi pé, ọ̀rẹ́ mi pé ṣé kìí ṣe pé bọ̀bọ́ yìí, bọ̀bọ́ wèrè yìí ó ti pa bọ̀bọ́ yẹn? Ah, ooo, bí ara mi ṣe ń shake nìyẹn. Bó ṣe mú ọ̀rẹ́ mi, a lọ wò. Ìgbà tá dé bẹ́ẹ̀ gan, Dọ̀kí pẹ̀lú wọn, wọ́n ti bury bọ̀bọ́ yẹn. Wọ́n á sọ pé ah, ó dùn mí gan o, but kò sí problem. Èní ni final final máa tẹ̀lé lọ rubbish.
Ìyẹn nígbà tí Fẹ́mi nìyẹn o.
Bẹ́ẹ̀ ni.
Ok.
So ìgbà tá a ṣe gbogbo ẹ̀, a kàn sùn
Èló ni owó tí ẹ gbà lọ́dọ̀ mọ̀lẹ́bí?
250, mi ò lè parọ́, 250,000.
Ni owó tí wọ́n fún ìwọ?
Bẹ́ẹ̀ ni.
Èló ni gbogbo owó tí ó wọlé?
Mi ò mọ̀ torí Nǹkan tí mo gbọ́ o, Pé bóyá wọ́n send 3 million o.
Ó tó èló?
But mi ò tẹ̀lé wọn lọ sí Anambra.
Báwo ló ṣe ná tó 50,000 tán fún ẹ?
Bí mo ṣe ná nígbà yẹn, mummy mi sick and mummy ti dàgbà ní Ebonyi.
Ok.
So and wọ́n ń jà ní ìlú wa almost 3 years ago now. So mo wá lọ gbé mummy mi ibi tó ń jà yẹn, mo lọ rent ilé sí ní town ibi tí mummy máa wà, torí èmi nìkan ló kù, àwọn méjì ẹyọ kan tó kù ọ̀rẹ́ obìnrin ni. So mo lọ mú owó ẹ̀, mo kàn ná, mi ò mọ tí bá sọ pé mo fi owó ẹ̀ gan ra aṣọ, irọ́ ni mo ń pa. Mo rent ilé bí 30 something, mo dẹ̀ fún àǹtí mi tó wà níbẹ̀ pé kó fi bí 30,000 máa tọ́jú wọn.
Ó sọ fún màmá ẹ bó ṣe rí owó tó fún wọn?
Ah, mi ò bá lọ ṣe, òun rò pé ọmọ ẹ wà ní travel, mi ò sọ fún. So èyí tó kù, mo wá sílé, mo wàláì kò yé mi. Àbí mo ṣe wà yìí, mi ò ní pé bóyá mo ṣe fàájì bẹ́ẹ̀. Gbogbo wọn mọ̀ mí ní Ìjẹ̀bú-Igbó. Mi ò kẹ́ máa mú aṣọ tí, aṣọ smoker mi ò fà, but bí owó ẹ̀ ṣe lọ, mi ò lè sọ.
Ó kí ń mu sìgá?
Mi ò fà, mi ò fà rí.
Igbó?
Láíláí.
Irú ọtí wo ló máa ń mu?
Tó bá jẹ́ pé beer mò ń mu, but ìwọ̀n irú àwọn bí sachet màá mú, kì í ṣe pé màá mú púpọ̀. Mo lè mú ẹyọ kan in a day.
So báwo ni tẹ́lẹ̀ kejì wá ṣe tún ṣe wáyé?
Mi ò tẹ̀lé wọn lọ.
O tẹ̀lé wọn lọ ti ti bàbá Adé Ifẹ̀.
Tí bàbá mi ò tẹ̀lé wọn lọ. Bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n pè wọ́n sọ pé mi ò lọ. Ifeanyi ló pè mí. Mo sọ pé ta ló ẹ? Kí ló dé tí màá fi pé 250,000 ẹ dẹ̀ pa yàn? Mi ò lọ mọ́, mi ò ṣe mọ́. Jẹ́ kí n face o.
Ok, kókó ohun tí kò jẹ́ kó wùn ẹ́ láti lọ ni pé owó tí wọ́n fún ẹ nínú talákọ̀ọ́kọ́ kéré.
And again kò wà ní ọkàn mi pé kí n lọ mọ́, pé bó ṣe shake mi lọ́jọ́ yẹn. Ẹ mọ̀ pé kì í ṣe nǹkan tá plan ni wọ́n ṣe. Tọ̀dọ̀ mi pé bóyá tí bá rí 100,000 gan, ó ti tó mi. Bóyá a jọ lọ rob, a gba fóònù tí bá ṣì yẹn, mo lè sọ pé mi ò ṣe mọ́. But wọ́n bí wọ́n ṣe pa yàn, ẹ mọ̀ pé ó lágbára gan. Mo sọ pé mi ò ṣe mọ́.
So nígbà tí o bá wọn lọ sí tẹ́lẹ̀ kejì, ṣé wọn ò bínú sí ẹ, wọn bá ẹ jà?
Àwọn bá mi jà. Wọ́n wá sí ilé mi pé èmi ló ń fà kíní kan kíní kan. Wọ́n á bẹ̀rẹ̀ sí ń nà mí, tó ń nà mí. Àwọn Ifeanyi pẹ̀lú Dọ̀kí.
Ṣé ọ̀rẹ́ yìí náà wà ńbẹ̀, ẹnì kejì ẹ̀ yìí wà ńbẹ̀?
Bẹ́ẹ̀ ni,
Òun náà wà náà tó wá bẹ̀ jà.
bẹ́ẹ̀ ni. So wọ́n ń nà mí tó jẹ́ pé wọ́n brush mi lọ́jọ́ yẹn gan. Ìyàwó mi wá ké.
Ẹ Chukwuma, ṣé lóòótọ́ ni nǹkan tó sọ yẹn? Ṣé lóòótọ́ lẹ ṣe bẹ́ẹ̀?
Before ká tó lọ ni ìjà yẹn ti wáyé. Bẹ́ẹ̀ lọ sẹ́lẹ̀ kejì.
Ok.
So bó ṣe ṣẹlẹ̀ ni wọ́n àti bó ṣe ìyàwó mi bẹ̀rẹ̀ sí ń ké. Ìyàwó mi bẹ̀rẹ̀ sí ń ké tó ń bẹ̀ wọ́n, kó ń bẹ̀ wọ́n.
Ṣé ìyàwó ẹ mọ̀ sí ohun tó ṣẹlẹ̀?
Kò mọ̀. But later mo wá sọ wípé nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀. Wọ́n ọmọ ìlú wa ni.
Ọmọ ìlú yín ni.
Bẹ́ẹ̀.
Ok.
Wọ́n á ṣàlàyé fún bó ṣe ṣẹlẹ̀ pé nǹkan báyìí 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 mo lọ ṣe. Mo wá ké láti alẹ́ lọ́jọ́ yẹn, ó ké, ó ké, ó ké, ó ké. Mo wá dọ̀bálẹ̀ fún un. Mo wá bẹ̀rẹ̀ sí sọ pé ọjọ́ tí màá lọ irú kíní yìí, kò jẹ́ bẹ́ẹ̀ ọjọ́ yẹn máa gbà lọ. Irú kíní mo lọ yìí, ó jẹ́ pé tí mo regret ọjọ́ yẹn pé kọjọ́ bí ọjọ́ yẹn máa, ìyàwó mi sọ pé ẹ́ kí n kú.
Irú ibẹ̀ yẹn.
A sọ pé kí n tẹ̀lé wọn pé mo lọ rob àbí kíní kan. Mo sọ fún ìyàwó mi, ìyàwó mi sọ okay pé kí n má lọ mọ́. Látọjọ́ yẹn mi ò rí Ifeanyi mọ́, mi ò rí anybody mọ́. Mo dẹ̀ wà ní Ìjẹ̀bú-Igbó tí mo ṣiṣẹ́. Kò sí anybody tí ò mọ̀ mí ní Ìjẹ̀bú-Igbó pé mo ṣiṣẹ́. Àná gan, ibi tá lọ gan máa kan rí mo sọ, ah, pé ẹni yìí, ah, wàláì.
Kí lorúkọ ẹ gangan gangan?
Monday lórúkọ mi gangan gan.
Kí lorúkọ bàbá ẹ?
Igwe. Àsùnwọ̀n àwọn tó mọ̀ mí àti Monday, tó bá pè mí Monday, wọ́n á pè mí Sunday. So torí ẹ ni, but mo mọ orúkọ mi gangan gangan Monday.
So báwo wá ni àwọn ọlọ́pàá ṣe mú ẹ?
So bó ṣe mú wa, mo wà nílé ọjọ́ yẹn gan mo lọ roko ni ní ibi tí wọ́n ṣe àgbàdo. So bí mo, bẹ́ẹ̀ ni, ọjọ́ yẹn gan mo ta àgbàdo almost 15,000 tàbí 16,000 tí mo mú sápò on the 17 last month.
Olóko àgbàdo. Ok.
So bí ọ̀rẹ́ mi ṣe dé, mo ṣe wọ́n kọ̀kọ̀ wẹ̀ ní ìrọ̀lẹ́ bẹ́ẹ̀ bóyá 6 o'clock tó sọ pé ẹnìkan pé wálé, pé ó pè wá pé ká lọ bá wọn ṣe pond. Wọ́n sọ pé kò sí problem.
Jẹ́ kí n tẹ̀lé ká jọ ṣe. Bàtà dé bẹ̀, mo kàn rí pé àwọn èèyàn dúró tó ń tẹ̀lé wa, tó ń tẹ̀lé wa lẹ́yìn. Ìgbà tí mi ò rò dé bẹ̀ pé kíni kan, bó ṣe mú wa nìyẹn. Àwọn ọlọ́pàá.
Ok, ìgbà tí wọ́n.
Wọ́n ò bó wa so, bá ṣe ń lọ, bá ṣe wá ń lọ, a ti rí iṣẹ́, a ti conclude pé àárọ̀ kejì a máa wá bẹ̀rẹ̀ iṣẹ́. Bí wọ́n ṣe mú wa pé you are under arrest. Ó ṣe ní bí mo sọ pé kí ni mo ṣe? Wọ́n á lọ pé bàtà tá bá ti dé bí báyìí, a máa ṣàlàyé.
Eléwéran ni wọ́n kó yín wá straight, kì í ṣe Ìjẹ̀bú-Igbó.
Bẹ́ẹ̀ ni.
Eléwéran náà kó yín wá.
Bẹ́ẹ̀ ni. Ìgbà tá a dé bí báyìí ọjọ́ kejì wọ́n wá kó wa wá sí ibi bí báyìí, ibi tá a wà yìí. So wọ́n á bẹ̀rẹ̀ question. So wọ́n kọ́kọ́ nà wá kó tó di pé a jẹ́wọ́ pé a ṣe, mo wá sọ pé mi ò ṣe ní, mo ṣe ti Fẹ́mi, mi ò parọ́ pé mi ò mo ṣe. Ẹ̀kọ́ Ọlọ́run kò Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Pé ó wà nù àwọn tí wọ́n jí Fẹ́mi gbé tí wọ́n dẹ̀ pa á.
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Bẹ́ẹ̀ ni.
Ok.
So bí mo ṣe sọ fún wọn nìyẹn.
Kí ló fẹ́ kí ìjọba ṣe fún ẹ lórí ọ̀rọ̀ yìí?
Kí ìjọba kó ṣàánú mi, torí èmi fara mi mọ̀ pé mo ti kọjá àyè mi. Kíkọ́ tó bá pé kọ́ tì mí nínú ilé, pé anytime tó bá pé kí n jáde, kí n lọ sí ìlú mi direct, kí má wá sí ìlú.
Kí ni ìmọ̀lára ẹ nípa àwọn mọ̀lẹ́bí ẹni tẹ́ ẹ pa àtẹni tẹ́ ẹ jí gbé? Báwo ló ṣe rò pé ó máa rí lára wọn?
Kò dáa, torí kí èèyàn bá, tí èèyàn bá ṣe fún mi, mi ò lè like ẹ, kò dáa.
Kí ló rò pé ó sún ẹ sí nǹkan tó ṣe yìí?
Wàláì, in fact, mo regret torí àwọn ọmọ mi gan, torí pé bí pé condition ni, and again, èmi nìkan, mummy mi pẹ̀lú ọmọ, kò sí anybody láti ìgbà tí mo jáde ní primary school, kò sí any help. Rò pé tí bá ti lọ tí bẹ́ẹ̀, bóyá máa ṣe kí ni. But ìgbà tí mo rí pé wọ́n ti pa ẹ́, kì í ṣe nǹkan tí ó wà lọ́kàn mi nìyẹn. So bó ṣe ṣẹlẹ̀ nìyẹn.
Ìmọ̀ràn wo ló ní fún àwọn tí wọ́n bá tún ṣì ń ṣerú iṣẹ́ yìí tí wọ́n like?
In fact, anybody tó yẹ pé ó ń ṣe ń sìn, bí ẹ ṣe ń gbọ́ mi, mo fi Ọlọ́run, mo bẹ̀ yín, kẹ́ yọ ọwọ́ yín kúrò ńbẹ̀, kẹ́ sáàbọ̀ Ọlọ́run, torí mi ò lè sọ. Èmi fún ara mi gan, mi ò mọ̀ bí màá ṣe máa sọ, but anybody tọwọ́ ẹ tó ń ṣe ń sìn, kó yọ ọwọ́ ẹ kúrò, kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò sí àǹfààní ńbẹ̀. Ó pé tí èèyàn bá wà ní ìgboro tó bá rí nǹkan jẹ, kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.